Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìyá ó ti wà ń títàn. Ó yá, ó ti connect. Ṣó ti sọ̀rọ̀? Hello ma, ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Kò connect owó, ẹ hold on, ẹ hold on ma, ẹ hold on.
Never connect.
Connected for audio.
Ìyá ọ ṣé audio ló yẹ kó connect mọ́ nínú yẹ kó connect mọ́ dànù audio mọ́. Ẹ yọ gbogbo kíní tí yín kúrò ńbẹ̀.
Yeah. You don comot now, you don connect now. Yeah, more. What I talk?
Mọ́mí, ó yẹ sọ̀rọ̀ náà, ká wọ́n bóyá máa sọ̀rọ̀. Hello ma. Àkóso kò ohun mi ò gbọ́ nǹkan tó ń sọ.
You don comot, abi?
Ẹ tún tẹ kíní.
Mo fẹ́ connect yín mọ́ speaker, ẹ káwọn ọmọ yẹn bá wa ṣe, ẹ hold on ma. Mo fẹ́ káwọn èèyàn gbọ́ ni. Mo fẹ́ káwọn èèyàn gbọ́. Màá dẹ̀ fẹ́ mi ò ń ṣàbòsí èèyàn o. Màá fi gbogbo bóyá woman yìí ti gbọ́ ti pè mí níbi àtijọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ máa rí. Ó yá. Kí ló connect mọ́?
You don connect.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ó yá, ẹ ló mà.
Má tẹ̀ ọkàn.
Kò sọ̀rọ̀ sẹ́ẹ̀. Báwọn náà sọ pé ká lẹ́ máa yìí. À ẹ máa ti mi ò mọ nǹkan tó dé tí kò connect o. Kí ló tí ò wá connect?
You don connect before.
Kí ló tí ò connect tí ò bá connect?
Nǹkan tó ṣe lẹ́sọ̀.
Ṣé audio nìkan ló yẹ kó máa connect mọ́ ni? Remove your own from that place.
I no get any Bluetooth.
Ó yá, connect ẹ̀ mọ́ eléyìí, connect ẹ̀ mọ́ Samuel, connect it to this one.
Let
Ẹ̀hẹ́n, ṣẹ̀dẹ̀ Bluetooth mode, ó yá. Ẹ má bínú o. Ẹ connect ẹ̀ mọ́ kékeré yẹn fún mi, kẹ́kẹ́ kékeré yẹn wá. Ẹ má bínú. Gbogbo àwọn ẹrù tí mo kó láti Canada, inú ẹ̀ ló wà, aṣọ ti rí kó lè mọ̀. Gbogbo àwọn nǹkan tí mo kó láti Canada, inú ẹ̀ ló wà, kó lè mọ̀. O lè ṣe olórí burúkú.
You don connect. Okay.
Tí yẹn ti connect audio and kiri.
Let me call.
Ó yá.
Ó ti connect báyìí.
Mọ́mí, ó yẹ sọ̀rọ̀. Kí ló dé tí ò connect? Mi ò mọ, ẹ má worry.
Speaker wọn máa gbọ́.
Speaker ń bọ̀, earpiece ló lọ wà tẹ́lẹ̀ ní ọ̀nà Bluetooth.
Mo ń kọ́ sọ̀rọ̀ báyìí.
Ó yá, ìsọ̀rọ̀ ń sìn náà.
This is
Kí ló dé?
Volume of Bluetooth.
Ó yá, máa sọ̀rọ̀. Ẹ̀ka lẹ fílẹ̀.
Okay.
Ẹ̀ka lẹ́ mà, ṣé mi ò ríran ni? Ṣèbí speaker mo gbé sí ìnú rẹ̀ tó ń fẹ́ tẹ nǹkan mímọ́ mi lọ́wọ́. Hello mà, à ń gbọ́ yín mà. Mò ń gbọ́ yín mà.
Yes, ma, ẹ káalẹ́ mà.
Yes ma.
Mo kàn fẹ́ fi ṣe àfikún díẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Tọ́lá ti bá ẹ káalẹ́ o gbogbo lé.
À ń gbọ́ yín mà.
Mo kàn fẹ́ ṣe àfikún díẹ̀ ní ọ̀rọ̀ Mr. Taiwo ni. Àwa ti wà pẹ̀lú Mr. Taiwo láti 2020 ní gbogbo ìgbà COVID.
Èyà.
Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpolówó ọjà pẹ̀lú
Ẹ pa àwọn fáànù iná. Ok, pẹ̀lú Mr. Oríyọmí Hamzat.
Oríyọmí Hamzat. Ibẹ̀ làwa ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Lábẹ́ tìgbà yẹn mi ò ní problem pẹ̀lú wọn up till now. Mo kàn lè lọ sí Bódìjà, mo kàn lè wà ní kí n travel, kí n dé, kí n gbọ̀nà Bódìjà. Ìgbà tó tẹ ìwà lọ́nà Mọ́níyà tí bá lọ Màá yà lọ́dọ̀ wọn.
Ní Fondok.
Gbogbo ìgbà tí wàhálà wà tí kidnapping pọ̀ nìbàdàn, he will give you one mọ́tò ọlọ́pàá tẹ̀lé yín lọ sórí site yẹn. But nígbà táwa tiẹ̀ máa gbúra lẹ̀ yẹn, ọ̀rọ̀ land for banking làwa ń gbọ́. So ó pẹ̀lú nǹkan táwa náà tiẹ̀ ṣe lọ rà á. Because ilẹ̀ 500, 600.
Àbí?
Èmi ti wò pé nǹkan tó máa mú gbé náà nìyẹn.
Òun làwa lọ rà á pé ká fi sílẹ̀ bẹ́ẹ̀ pé tó bá dẹ̀ ti tó time, á máa appreciate.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ó jẹ́ a máa lò ló jẹ́ a máa tún ta, á tún ta ni. But nígbà tí mo wá ń gbọ́ pé Mr. Taiwo ò lè mọ́, wá wò pé, ah, Mr. Taiwo tẹ̀mí mọ́ òkú ṣọlẹ̀, even kíyàwó wọn tó kú. Ìfẹ́ mo fẹ́ lè ní mo wà nínú àwọn tó jẹ́ kán jáde kúrò after one year pé ìyàwó wọn kú, ìdílọ́gbọ́ wọn kì í yàtọ̀ sọ́rọ̀ iṣẹ́ wọn. It doesn't mingle, it doesn't go to any party, it doesn't do anything. Wọ́n pa ṣèyàwó kan ní Jogger Center ní a fi invite wọn tí wọ́n fi jáde first time nígbà yẹn. So ẹni tí mo mọ̀ ní ìgbà tó wá ń sọ pé 419 419 kò yé mi, mo á wò pé, ah, àbí Mr. Taiwo tẹ̀mí mọ̀ pọ̀ ni.
Ah, ó bá ṣe rí nìyẹn.
Wọ́n ṣe 419 o. Even ní part ibì kan wà tán fún àwa nígbà yẹn tán sọ fún wa pé ká má tí ì ṣe survey. Ìyẹn súnmọ́ etí ojú irin yẹn. Pé ká má tí ì ṣe, pé àwọn ò ní fẹ́, àwọn ń try láti authenticate gbogbo bẹ̀ yẹn. Tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì máa lọ gbà á, àwọn ò ní fẹ́ wàhálà bẹ́ẹ̀, pé ká ní sùúrù. Until last year ká tó wá sọ̀rọ̀ lórí ẹ̀ náà, wá sọ fún mi pé sister àwọn ti sọ fún mi pé ká má ṣèwé lórí ẹ̀, pé àwọn máa fún wa ń bò mí ni, pé àwọn boys fẹ́ gbowó but àwọn ò fẹ́ san owó, torí tí gọ́ọ̀mẹ̀ntì kan bá lọ, gọ́ọ̀mẹ̀ntì kan máa dé. Gọ́ọ̀mẹ̀ntì ti acquire gbogbo side ibẹ̀ yẹn.
Ibẹ̀ yẹn.
So ibòmí làwọn máa fún. Kó gbíjà ìkọ́ọ̀bì wọ́n pè mí ni pé kí n wá. Nígbà tí gbogbo ohun tó wá ṣà ń sọ pé ó lè mú ní à àbí Mr. Taiwo tèmi mọ̀ kọ́ ni.
Ìyá mi kò kò ní Kò ní kú ní bàjẹ́ fọ́n lè sọ pé arrange kọ́ yìí nísìnyí ni o, tó kún bọ́ máa lẹ́ arrange ẹ̀ ni o.
Wọ́n ń ṣó le báwo. Ara àwọn tá à ń sọ iná náà lọ dàárín àwọn àtòrí
Yọmí rú, ah.
I'm telling you. Ara wọn náà ni ọ̀rọ̀ owó náà fi dàárín wọn rú. Nǹkan tó rí Yọmí ló bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni, ǹjẹ́ a gbọ́ pé nìkan sọ pé wọ́n lù òun jìbìtì látọ̀dọ̀ Oríyọmí rí?
Láíláí.
Ọ̀dọ̀ bàbá Kọ́lé Olóòtú tó dárúkọ gan, a gbọ́ pé sọ pé ó lù àwọn jìbìtì.
Àwọn tó ralẹ̀ nígbà yẹn, àwọn tó ralẹ̀ nígbà yẹn, ṣé wá rí ọ̀rọ̀ kan tó sọ pé ilé igbó, ilé igbó, ibìkan ibi igbó ni and all that. And now I was now thinking that nígbà tí ọ̀rọ̀ ilẹ̀ onírù wà, 1996 tó ti wà lọ́wọ́, year 2000 láṣẹ lọ bẹ̀rẹ̀ nǹkan bẹ̀ because it's just Fielded area.
Allah Akbar.
Ó kàn full full lọ́gbàlásá ni. Kí ló ń jẹ́ Shoprite? Police station nìkan ló wà ní orí ilẹ̀ yẹn nígbà yẹn. Kábíyèsí pàápàá yìí wà ní beach. So it was just like that. Táwọn wò pé gbà wo ló máa dìlú, gbà wo ló máa dìlú, gbogbo yẹn kẹ̀dẹ̀rẹ̀ mi wà ní UK. Ìgbà wo ló máa dìlú, ìgbà wo ló máa dìlú? All of a sudden, ó kàn dìlú lẹ́ẹ̀kan ni. Onírù tó ń sọ lẹ́nu.
Bẹ́ẹ̀ni, sansan ló wà ń bẹ tẹ́lẹ̀.
So dọ́là dọ́là ńgbà tó tún sọ̀rọ̀ omi, mo wá sọ pé kó wá lọ bèrè lónírù, tómi ò bá yìí ń wọlé dọ̀là, kó wá lọ bèrè Lẹ́kí, tómi ò bá yìí ń wọlé dọ̀là.
Omi ni.
Àwọn ilẹ̀ 40, 50.
50 million, ìwádìí alẹ́ 600,000.
Raft gidi ló máa ṣe. Tó bá tún ṣe raft yẹn gan, tó tún tẹ́ǹdì pẹ̀lú rọ́bà náà, ilé á máa sun omi jáde ni.
A máa Sink ni.
Níbi táwa nílẹ̀ tó tí kì í ṣe pé bóyá wọ́n fi ṣe pé kínní. So mo kàn wá wò ó pé, well, 96 kó tó wá dé pàdé onírù, okay, let me just get this one in Ìbàdàn kó wà níbẹ̀ for land for banking. Mo dẹ̀ forúkọ àwọn ọmọ sí mo fira mi ṣe network team. So ojú òní sì wà, ẹjọ́ nítorí Ọlọ́run, bọ́rọ̀ bá ṣe jẹ́ ni ká ṣe gbé sílẹ̀.
Ẹ máa wo, ìyá mi, ẹ máa wo ń tí yín.
tó jẹ́ pé wọ́n náà talẹ̀ fún wọn, wọn ò tí wọ́n rí sí ẹjọ́, ẹ yọjú.
Ẹ yọjú kọ́ tá à ń sọ nìyẹn, ẹ yọjú, ẹ yọjú, ẹ lọ gbalẹ̀ yín.
Mi ò gbè lẹ́yìn Mr. Taiwo, mi ì dẹ̀ gbè lẹ́yìn anybody, but I just have to say the fact.
Ẹ ṣé mà.
Ẹ yọjú.
Ẹ ṣé mà.
Iṣẹ́ yìí ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ní wọ́n ní Ìbàdàn, wọ́n ní lẹ́kọ̀ọ́, wọ́n ní kiri.
Wọ́n ní l'Ábùjá.
Ọ̀tọ̀ tí wàá sí bá wọn polówó.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ lè tó ṣùpá. Ẹ mọye mélòó ni òṣùpá rà ní tìbàdàn yẹn ni.
Ṣèbí mo wà ń bẹ̀, 72 plot lọ́rà náà, mo wà ń bẹ̀, orí ìdúró báyìí náà ti rà, orí ìdúró mo wà ń bẹ̀ live. Ṣọ́ọ̀lù òṣùpá náà ní jìbìtì ni.
Wọ́n kílẹ̀ ilẹ̀ yẹn, ó ń kún ni. Wọ́n kílẹ̀ ilẹ̀ yẹn, ó ń kún ni. Nígbà tẹ́mi ò kọ́lé síbẹ̀, ẹ̀yin
Tẹ́yìn ò kọ́lé síbẹ̀. Báwo ni ò ṣe ní kún?
Ó máa máa kú.
Ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ mà, kò ní bàjẹ́ fẹ́ wá tán fáànù yìí. God bless you ma. Ẹ ṣé mà, ojú òní tì yín mà. Yes ma, thank you ma. Yes ma. Àbí ńgbà tẹ́yìn ò kọ́lé, tẹ́mi ò kọ́lé, ilẹ̀ tara tẹ́lẹ̀tẹ́lẹ̀ níye kan, Nígbà wo ni òní? Nígbà wo ni òní? Wọ́n ní tóde ò bá kú, tólóde ò bá kú, òde ò lè wú gbẹ́gi. Nígbà tẹ́yìn olóde ò yà síbẹ̀. Ilẹ̀ 500, ẹlòmíì gọ́ra 350, 500, 720, 600. Ilẹ̀ tọ́ra lẹ́pẹ́ nìyẹn o. Ilẹ̀ land banking ni o. Ṣé tí èèyàn bá fẹ́ ra, tí èèyàn bá níbí báyìí, níbi tí mo wà yìí, ní street wa tí mo wà yìí, níbí báyìí, ní ọ̀kan wa, one plot is ₦220 million níbi tí mo wà yìí, tí mo ti ń ṣe chat lọ́wọ́lọ́wọ́ yìí, ní ọ̀kan. Ah, mo ṣe Johnson ayẹyẹ àmàdà. Ṣé òṣùpá náà wà lu jìbìtì ni? 72 to 75 lòṣùpá rà. Ṣọ́ wá lu òṣùpá náà ní jìbìtì ni? Àní mo sọ fún yín pé gbogbo nǹkan tó ń jẹ́ Esabod, ìkà ni, arógobògo jẹ́ ni. Tó bá rí ẹ tó ń ṣe rere, ẹ̀yin tẹ wà ń bẹ̀, ẹ continue, ojú wa báyìí ló máa ṣe. Ọ̀rọ̀ Esabod tó bá gbé lọ sókè, á jọ ẹ̀ mọ́lẹ̀ ni. Kò sẹ́ni tó lè bá Tòkunbọ̀ ṣe tó nítọ̀hún ò ní regret ayé ẹ̀. Ìgbà táwọn èèyàn sọ fáwọn ayé, à ń bú wọn ni o. Tóyìn Alámàlà, ẹ̀rí bó ṣe ṣayé ṣàkàṣàkà. Ìwọ ẹ̀ ló fi máa sọ̀rọ̀ tèmi, sọ̀rọ̀ tèmi. Ó bá yí ọ̀tá ọmọ yẹn jẹ́ báyìí ni. Tó bá dẹ̀ ti ń bá yín jà, á máa wá gbogbo ẹni tẹ́ ẹ ti bá jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, káwọn ènìyàn lè pawọ́pọ̀ lóyún lórí ìbàjẹ́ àti àyídá tó kún ọwọ́ Tòkunbọ̀. In fact, àwọn ọmọ ẹ̀gbọ́n ò lè pín tán. Ẹ rí Yínká TNT tí ò fẹ́ play voice note. Voice note yẹn máa contain ibi tí ọmọ ẹ ti sọ pé ìyá òṣìrin tọ́mọ ẹ ti dì sóònù ẹ̀. Ó máa contain ibi tọ́mọ ẹ ti ń sọ pé ó ti ba ayé òun jẹ́. Òun ní Yínká, torí tí Yínká bá play ẹ̀, ẹnu aráyé lẹ́bọ̀ wọn ní aláìdáni, ṣó yẹ kó tiẹ̀ gbé jáde? Ṣó yẹ kó ṣe kinní kan? Òun ló ṣe ń sọ pé lọ́ fọwọ́ ara ẹ play ẹ̀, kóun wá fún ẹ lésì tọmọ ẹ, kóun wá play sí ọmọ ẹ, kó lè play ẹ. Ẹ̀yin náà ẹ wo nǹkan tá a gbọ́ lórí Madam Àríkẹ́ Fálọmọ. Evergreen ni story ẹ dirty. Ẹ̀sà bingo, jẹ́ kí n tún tajà kí n tó lọ sórí ọ̀dọ̀ ẹ. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ mú nǹkan kan wá sójú ìwòran yín, most especially ẹ̀yin tẹ́ bá ń gbọ́ nǹkan tó ń sọ lórí social media, àbẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ join ní fracas, tẹ́ bá ti ń type, ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àfòkúgba ìbátà, ọ̀rọ̀ yìí kún ẹ̀ jọ súnmọ́ bí kò yá mi létí inú ẹ̀. Mo ní àwọn ìbéèrè láti béèrè lọ́wọ́ ẹ o. Alákọ̀ọ́kọ́ ni pé, ṣé mo délé ẹ rí? Ẹlẹ́ẹ̀kejì, ṣé mo dé ṣọ́ọ̀bù ẹ? Mo mọ ibi tí ṣọ́ọ̀bù ẹ wà. Ìyẹn báyẹn. Èyí tó wá ṣe gbòógì ńbẹ̀, ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀ ẹ́? Òun láti sọ o. Tó o bá sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, wá rí ìbínú Ọlọ́run Ọba. Mi ò máa sọ wọn nǹkan pé bóyá kò lè máa sọ pé ẹ àbí kinní kan o. Mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ irú èèyàn tó jẹ́ ni. Ipe àfibiṣólóore ẹ̀dá ni ẹ́, ìkà, olè, wọ̀bìyà, oníjẹkújẹ, aṣàlẹ̀jẹ, píkà òun ni ẹ́. Olè ní ajẹ́ lójú onílé. O máa ń dẹ̀bìtì àyà kọ̀ọ̀kan ní nǹkan ni. Àfòkúgba ìfátà, ìwọ ni mò ń bá wí. Ẹ̀yin èèyàn, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe àfòkúgba ìfátà? Àfòkúgba ajá Mohbad tí òró ń jẹjẹ, tájá padà kú mọ́ lórí. Olórí burúkú gẹ̀dẹ̀mù ẹlẹ́lifantiasisi sọnù. Ẹ̀ṣẹ̀ tí mo ṣe ò ju pé mi inherit enemy ẹ̀ lọ. Ẹ̀ṣẹ̀ tí mo ṣe ni pé mi ò inherit enemy ẹ̀. Àtòun àtàwọn tó jẹ́ kóra wọn jọ ń gbà náà lọ́hùn ń boná wá bàjá lẹ́nu. Àbòsí pa wọ́n pọ̀, rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́, wọ́n padà túká ni. Àfòkúgba inverter, ó ti ní mi sínú tipẹ́tipẹ́. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fọ̀tá ṣọ̀rẹ́ o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kẹ́ fọ̀rẹ́ ṣọ̀tá. Ọ̀rẹ́ ni mo pè é, mi ò mọ̀ pọ́tà mi ni. Mi ò mọ̀ pé gbogbo mi ò rí comment mi, ẹ má bínú o. Mi ò mọ̀ pé gbogbo ṣe ń wá sí ṣọ́ọ̀bù mi pé lórí burúkú wá wọn lẹ̀ wò ni. Ó wá ń wò bí mo ṣe ń tà, bí bóyá mi ò tà.
Nígbà tó máa sọ́njọ́ náà, ó sọ pé mo gbèsè ní gbogbo nǹkan tí mò ń tà. Ṣé kò wáá da kéèyàn ní integrity, kárí ayé mọ̀ọ́yàn kọ́ kọjá fún ẹ, kò lè kọ́ lè kọjá lé ẹ lórí nígboro pé ah no, tí wọ́n bá rẹ́ni kọjá lé ẹ lórí ni ayé ẹ̀ bá ti better jù báyẹn lọ. Ṣùgbọ́n tó bá jẹ gbèsè, ò ní san. Ibi jìbìtì ló máa ń dúró sí. Jókòó torí burúkú. Bàṣírà Awódéyìn, kó bá bìlí pé bí mo ń bẹ̀rù ẹ láti dárúkọ ẹ. Jókòó tó ṣì, jókòó tó lè, jókòó ti pépà, jókòó tó wó olówó, jókòó tó kú Mohbad aláyé bàjẹ́. Ìwọlẹ̀ ọ̀rọ̀ yìí wà fún ọ. Mo lè rántí pé ìgbà tí mo tẹ̀lé àǹtí Bímpé lọ sí Ìbàdàn tó lọ ṣe patí, gbogbo ọtí wọn tó gbọ́ ń jẹ́ tí ó wà nínú mọ́tò ọkọ ẹ̀, mi mọ̀ pé mo ti ń ṣe ẹ̀ láti bẹ̀rẹ̀ táǹtí yẹn rà lọ́wọ́ ẹ̀ tó kó kalẹ̀. Mo rántí pé nígbà tó máa tó di lálẹ́, àwa ò sí ńlé, èmi àtọkọ mi bí gbígbá fà ní kára wọn àtẹ̀lé. Mo dẹ̀ máa ṣépè kan fún ẹ lẹ́nu. Bàṣírá Awódèyí, ó sì máa ṣe ẹ̀sìn tanstẹ́ irú ìtẹ́sábọ́ọ̀dù ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Kò ní gbé ọmọ sí láyé yìí, kò ní ṣe oríire mọ́tílẹ̀ tí tó máa fi wọlé Ọlọ́run sùn, ò ní bá àánú pàdé. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo bó ṣe ń tẹnu mọ́ pé PS ń dómi yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, wàá gbogbo oríire tó ń ṣe láyé yìí ló máa ṣe o, tọmọtọmọ. Ṣùgbọ́n tó bá yẹ pé nítorí pé ìbanilórúkọ jẹ́ ó fẹ́ fi support Esabod ló ṣe ń sọ bẹ́ẹ̀, tó jẹ́ pé òde mọ̀ lọ́kàn, tó jẹ́ pé ó fi ń parọ́ ni. Bàṣírá Awódèyí, àwọn bàbá tó gbẹkú ní Ẹ̀pẹ́, o ò ní ṣoríire tọmọtọmọ tó bá fi jáde láyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Yìí tó bá ti ṣe gan á bàjẹ́ lójú ẹ̀mí ẹ̀. Lọ́kọ déètì mi sílẹ̀, sọ pé mo sọ bẹ́ẹ̀. Mi ò ní láti táṣáfọ̀ṣẹ́, bó ṣe máa rí ni mo sọ fún ẹ yẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé o parọ́ mọ́ wọn ni, ìṣẹ̀dá wọn, ìbejì òrìṣà ìbejì á ṣe é jákàjáká. Lórí burúkú ni ẹ́. O gbé ọtí fún mi, ọtí méjì nínú páálí ọtí 10 tó kó sínú kọ́ tí ìyá yẹn rà tuntun lọ tún tà. O rí pé òun ló ṣe balance, o rí pé o padà jẹ gbá yẹn run ni, nítorí pé o ti da, o ti gbowó yẹ̀pẹ̀, o ti tajà yẹ̀pẹ̀, dandan ni kó gbowó òkúta. O ti da ìlágùn iṣẹ́ ìyá yẹn tó san fún ẹ pé o rajà. Wọ́n rajà lọ́wọ́ mi náà, wọ́n raṣọ, wọ́n ra gbogbo, ra jewelries. Ìwọ supply ọjà tó tà fún wọn, o kó ìtókù wálé nítorí pé orípójú wọn ti dí. O rí pé immediately tó ti dá mọ́ṣẹ́, iṣẹ́ ẹ̀ ti túká. Wálé mi ń ta wóróbo, ọmọ àlè. Only this place alone, come and calculate it. Ká má ti sọ tìbí. In tó dùn ẹ́ jù láyé ẹ ni pé mo raṣọ òkú ìyá ẹlẹ́gbàá, òkú ìyá ìyá Queen Eje, òkú ìyá ìyá Queen Eje ni mo raṣọ ẹ. Mi ní kankan tí mo fi ṣe ẹ, mi ò bu ẹ lábúmú. Tá a bá yàtọ̀ sí Àràbù tẹ́sábọ́ọ̀dù olórí burúkú tó máa ń rà fún gbogbo ayé, tó ń sọ pé mo wá sọ̀rọ̀ ẹ, ọ̀rẹ́ wo ní kó gbé voice note síta náà. Orí live mo ti sọ̀rọ̀ tí mo sọ, ó ra aṣọ fún ìyá àbèjì òkú ọ̀run. Jókòó Tadé, ó jẹ aṣọ yẹn mọ́lẹ̀ ni, taṣọ ọmọ taṣọ ọmọ tẹ́ni yẹn rà, ó kó fún ẹni tó dẹ̀ láṣọ. Ọmọ ewúrẹ́ nation ni, ó dẹ̀ ń sìn mí. Ṣé o fẹ́ kán dọ̀tí mi ni? Mo dẹ̀ pè sórí live, ìyá ń gbé ẹ ṣépè lọ́wọ́, ń gbẹ́ sọ pé o lè ní ẹ, pé ọmọ ewé sọ pé òun raṣọ lọ́wọ́ ìyá àbàdàn, ìyá àbàdàn káṣọ lẹ̀. Mo dẹ̀ sáré pé ẹ́ mo ti káṣọ fún Jókòó Tádé o. Mo dẹ̀ sọ kókó fún ìyá àbèjì. Ṣé mo parọ́ mọ́ ẹni? Ṣé mo parọ́ mọ́ ẹni tí ìyá àbèjì fi kú ò káṣọ yẹn fún náà? Ó gbowó nínú àkáǹtì ìyá àbèjì náà, ṣèbí UBA bank ẹgbẹ́ mi. Ẹ má bínú jàre, 70,000, 100 ló di 70. UBA bank tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù mi ló lọ mú ìwé wà náà, ló ní kí n wá bẹ́ẹ̀ sign, kí n wá bẹ́ẹ̀ tọwọ́ bọ̀wé. Mo ní mi ò lè sign, mi mọ̀ pé mo ti ń ṣẹ̀ ẹ́, mi ò lè sign nǹkan tí ò ṣojú mi. Nígbà táwọn ọkùnrin léje gbé ẹ lọ kóòtù, ó ní kí n wá yẹ ń 10 million, pé lọ́ọ̀yà sọ pé o máa win ní case, tábàjọ win ní ẹ̀, 300 and something million ló gbélé wọn lórí, kájọ pín owó. Mo lé mi ò lówó. Mo ń gbogbo àyà tó rí yìí, ibẹ̀ ni mo ti sọ̀rọ̀ fún o. Mo dẹ̀ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ tó lórí burúkú ni ẹ.
Ìwọ fúnra rẹ ló ń dìbọ́ǹkì kan tí Tòkunbọ̀ ń sọ pé ṣé ìyá Ìbàdàn ló máa jẹyàn kankan lówó, kò fẹ́ sanwó góòlù torí nǹkan tó ṣe fún ni. Ṣẹ́ni tó kó mọ́tò 15 wọlé láti Canada, àbí ò ṣe ṣáàtì bẹ́ẹ̀? Jókòó tó ṣì jókòó torí burúkú. Mo raṣọ ìyálẹ́gbàá ni, òun gọ́gọ́gọ́ fúnra rẹ̀ ò lè wá confront mi, ló bá rán friends ẹni mi ẹ̀ wá bá mi. Èmi ò dẹ̀ lè máa parọ́. Nígbà tí Sọjí gbére sí ti pé ìyá Ìbàdàn ti raṣọ, ó raṣọ Àbíkẹ́, òun ra tọ̀rẹ́, ó tún ṣe kinní kan, ó tún ṣe gbá, ó tún ṣàwo. Ṣé ti yé yín sìn? Kò wá lè wá bá mi, ó wá rán ọ̀rẹ́ wá. Mo dẹ̀ sọ fún ọ̀rẹ́ pé ó tọ́ ni mo rà nà, mo rà. Mo ní ṣèbí ńgbà tí mo rà ṣèbí mo yẹ sọ lélẹ̀. Mo ní èjì àti màmá ṣì ń ṣọ́ ìyá ẹ̀yà ẹ́sà bọ́ọ̀dù olórí burúkú ṣì ń ṣọ́ rẹ̀. Ẹ́sà bọ́ọ̀dù ló ń comment lọ́dọ̀ èjè. So ńgbà tó dẹ̀ ń ṣe tó fẹ́ máṣọ aṣọ yẹn, wọ́n ọ̀dà ẹ̀ ní a ti sanwó sílẹ̀ tí pé kó tó tún di pọ́ tún jà. Mo rò bí ọ̀rẹ́ lọ jíṣẹ́ fún, kò ṣe méní kò ṣe méjì, ọ̀rẹ́ àbòsí, ọ̀rẹ́ rẹ́rìn rẹ́, olórí burúkú, olòṣì. Bó ṣe fò bọ́ta mà nìyẹn, bó ṣe fò bọ́ta mà nìyẹn, ló bàbẹ̀ sí ní gbogbo yẹn wá ń wò pé kí ló ṣe fún, kí ló ṣe fún. Mo fi ilẹ̀, mo dákẹ́. Ó ní kí ni mo ná lọ́jọ́ tó kú bàbá ẹ̀? Aṣọ yẹn 70,000 ni mo ta, no more 120. Mo náwó ní 2021. Ẹni tó bá ń spray èèyàn ní 50 500 naira, wà láìtàláì èèyàn ní ₦100, 200 yẹn gangan ó ṣe ń wà ní. Àti pé màá bẹ́ẹ̀ play party yẹn, àwọn èèyàn mélòó ló wá náwó fún ẹ ń bẹ̀ lẹ́yìn èmi, ọkọ mi àti má nǹkan tó wá? Ta ló rí, ta ló fojú jọ? O ti balẹ̀ jẹ́, òbọ̀nà jẹ́. Kò sí anybody tó dúró tiẹ̀. Ìwọ orí pé tèmi bá ṣe party ẹ̀ méjì tó ti wá, ẹ̀yìn ló máa ń gbà tí náwó. Ojú máa ń tiẹ̀ pé owó tó ṣẹ́ sọ́wọ́, ₦5,000 tó ṣẹ́ sọ́wọ́, ojú máa ń tiẹ̀ láti náà ni. Orí pé mi balance, mo dúró re. Mo lè pe èèyàn tó máa jẹ́rìí pé yes, jẹ́ ǹtẹ̀ ọ̀bí àwọn yẹn wà, ó máa wà lórí line. Ṣé bó sọ pé mò ń parọ́ mọ́ ẹ? Mò ń bọ̀, mo ti wà ń Kòròdú lẹ́nu. Ah, ok, ó ti ń dún.
Hello.
Ìyá Ọpẹ́, ẹ máa kó àtijọ́ kẹ́ ẹ tí ẹ béèrè wa.
Ẹ jọ ohun yẹn.
Ẹ fẹ́ rántí àrùn iléeṣẹ́ mọ́ alájà tó dé láti Canada tẹ máa ń gbéjà wá fún.
Ẹ kú jọ́ mẹ́ta, ó mà ga.
Ẹjọ́ kan pẹ̀lú ṣàlàáfíà lẹ́wà. I wish you the same. Alhamdulillahi, alhamdulillahi.
Bóyá ẹ ti wà lọ́hùn ni pé bóyá ẹ ti tẹ̀ lọ́hùn bẹ́ẹ̀ wá sí Nàìjíríà mọ́ ni.
Ìrọ̀, mo wà ń sùúrù lérè ni mo sì wá Nàìjà. Kódà bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ìkòròdú ni mo wà. Ṣẹlẹ́ja?
Ah, mi mà tá mọ̀.
Kí ló dé?
Ó ti wọ́n jù.
Ẹ̀yà, ó dẹ̀ tún máa ń kú.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé tí ẹ rántí ìgbà kan tí mo ní ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe patí lẹ́pẹ̀?
Bẹ́ẹ̀ ni mà, tí mo gbẹ́ja lọ fún.
Mélòó lẹ báàfù ẹ, kí lẹ fi gbé lọ?
Tí mo fi gbé lọ bíi 40 àbí bíi 40 something ṣá.
Pieces lẹ gbé lọ ńgbà yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Àbí ṣé èmi ni mo bá yín gbé lọ, àbẹ́yìn lẹ gbé lọ fúnra yín?
Mo ní mo gbé lọ fún ara mi, mo wọ mọ́tò lọ ni.
Lẹ́pẹ́, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀nà mélòó lẹ wá dì sí ńgbà yẹn mà?
Báàfù yẹn náà mo fi gbé sí o, báàfù di yẹn.
Lẹ fi gbé lọ fún. Ṣé ó ṣe wá bá ń bẹ̀ ńgbà yẹn? Ṣé ó dà pé ó sọ pé torí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ṣe sọ pé ẹ gbéjà dọ́dọ̀ òun o?
Rárá, mo gbọ́jà dọ́dọ̀, ó sọ pé ẹja wà lọ́dọ̀ bọ̀ tó sọ pé ó bóyá mo ti jẹ́ kó kú àbí bóyá ó wẹ́rẹ́ àbí nǹkan kan wẹ́rẹ́ wà gbọ́n ìṣà ní ọ̀rọ̀ tó díjà lẹ̀.
Torí jẹ́ yẹn àti ẹ̀bọ̀ tẹ́ gbé fún.
Ah, mo gbé fún wọn tó gbà fún ara wọn.
Ṣé ìyá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé mà. Yes ma, thank you ma.
Okay ma.
Yes ma, bye ma. Jókòó tó lè ṣe bó sọ pé mi ìgbéjà wá. Ó gbọ́ àbò ìdáhùn ṣe pé woman sọ pé òun ò tẹ̀jà mọ́, kó lè mọ̀ pé mo ò bá sọ̀rọ̀ mọ́. Mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré pọ̀ ọkọ mi, ó ń pè mí.
Ṣé kò tún lọ ni? Kò lọ o. Àti pàlájì o. Mo sọ fún yín pé ẹ má bìlífù wọn. Mo sọ fún yín pé ẹ má bìlífù wọn rọ́nà gbé dání. Ṣé ẹ ti gbọ́? Hello sir. Sir. Ẹ mo ń fi fóònù yẹn ṣe chat mi. Ẹ máa bá yín sọ̀rọ̀ later. Okay then. Yeah, bye. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́? Tó ń parọ́ pé kinní kan kinní kan, ẹni tí mo ní kó gbéjà lọ fún nìyẹn. Lódìdí ẹ̀pẹ́ lọ́ ti gbé lọ. Woman yẹn ló máa ń tẹja fún mi tí n bá ti dé láti Canada. Òun ló máa ń supply mi lẹ́ja àrọ̀. Ó wà on sales o, ó ń lọ o. Woman yẹn ló máa ń gbẹ́ja wá fún mi. Àwa débẹ̀, mo ra souvenir, ọ̀rẹ́ mi ra souvenir, àwa la bá kún gbogbo àwọn ẹbí ẹ̀. Ẹ máa rí party ẹ̀, máa fi wọ̀nyí sìn. Party ẹ̀ tó ṣe, ẹ rí i pé kò sẹ́ni tó súnmọ́. Màá fi wọ̀nyí torí kò wà lórí Facebook, kò ń ṣe ẹni pàrọ̀pàrọ̀pàrọ̀. Ó dẹ̀ lójútì, ó lójútì. Gbogbo iṣẹ́ burúkú tó ti ṣe sẹ́yìn ló ń ká ẹ̀ jókòó tádé, olórí burúkú, ọmọ òfò. Gbogbo iṣẹ́ ẹbí tó ti ṣe ti kùn lójú taṣọ òṣòro wí ẹ̀bẹ̀lẹ̀ fèsì. Gbogbo aṣọ ti bẹ́ mọ́ ẹ lára tán nulẹ̀. Àwọn àkísà tó ń kó kiri oníwọ̀wọ̀ṣọ tí mi yálà yẹ ẹ lè raṣọ 500,000. Yálà yá ẹ ni mo sọ oníkọlọ bìyà àbàdàn tí bá tún gbórúkọ mi pé ó fẹ́ máa fi mí ṣe reference, ṣọ̀pọ̀n ló máa pa ẹ́ dànù. Kí ló kàn mí pẹ̀lú ẹ? Mi ò lè bá ẹ ṣe mọ́ láyé tí Jésù máa fi dé. Ìwọ ọ̀ka aláìmoore, àwọn ẹni tó fún ẹ nílé, odidi ilé tó gbé ẹ̀fọ́ odidi ọdún kan, ó kígi bọ́ lójú ni. Ẹni tó ń sanwó school ọmọ ẹ lórí ìkànnì yìí, ó kígi bọ́ lójú ni. Ẹni tó ra fóònù àkọ́kọ́ fún ẹ àti laptop tó gbà nínú Ewúrẹ́ Nation àti 72,000 tó jí gbé lọ, ó bá yé wọn jẹ́, ó kígi bọ̀ wọ́n lójú ni. Báwo ni tèmi ṣe wá fẹ́ jẹ́? Mo bẹ́ẹ̀ sin bàbá ẹ̀, mo tún ti sọ. Mo ní mo bẹ́ẹ̀ sin torí mo rí i pé o wà capable láti sin bàbá ẹ̀. Mo bẹ́ẹ̀ sin bàbá ẹ̀. Jẹ́ n fi chat ẹ̀wọ̀n ẹ̀. Ń bọ̀, ẹ wo wèrè tó ń bú mi. No caller ID, ẹ ṣe join mi. Ń bọ̀. Hello ma. Ma. Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́, ẹ má worry. Mi ò fẹ́ kí voice yín jáde. Ó yá, ìwọ rẹ̀ ṣe máa kúwọ́ náà ń ṣó mi, máa ṣó ẹ o. Kí ló dé tó pọ̀ sí? Ẹ má pè má ẹ̀kọ́ lọ mú nọ́mbà yín. Hello ma. Hello. Ẹ káàsán ma. Mo wà lórí live chat. Mo wà lórí live chat ma.
Mọ́mí Adébímpé, ẹ káàbọ̀ mà. Ẹ send message ní òkè, jẹ́ kí sáré bá yín wò. Ẹ pink yẹn 70,000, ọ̀pá 10 130. Mo ti gbọ́, màá wò ó sí mi. Ok, five. Bá mi kọ 5 years yẹn fún wọn, pink yẹn. Mo ti gbọ́, mo ní kọ́kọ́ fún yín sí wọn. Ok ma. 70,000 lọ́pàá márùn-ún. Mi ló náwó fún mi ni mo náà pẹ̀lú ọ̀rẹ́ mi ò jẹ́ ti rí. Ẹ wò ó, ẹ lè rẹ́yìn kankan ń bẹ̀ o. Àwa tó ń búre o. Ṣé ti rí? Ṣé ẹ rí o? Ǹjẹ́ tó bá níyàn mi lè gbé dúró pé ó lọ báyẹn ni o. Ẹ ló mà. Ẹ kúrò lẹ́yà mi. Pínkì ọ̀pá mélòó lẹ fẹ́? Ẹ yá, bá mi kọ orúkọ wọn sí ẹ, orúkọ wọn ni. Ok.
5 years.
5 years. Ok ma, mo ti gbọ́ yín mà. Ṣe ti mo ẹ ṣe mà. Hello sister. Màá ẹ kúrọ̀lẹ́ mà. Kí lẹ sọ mà? Ṣé nísìnyí lẹ send ẹ̀? Ok. Ẹ wọ́n ti pack aṣọ yẹn, má worry, ṣèbí ìyàwó Wàsíù méjèèjì. Ẹ fìlà yẹn nìkan ni mi ti pa bọ̀, mo ti pack aṣọ méjèèjì fún yín, ṣebí àti pack aṣọ ìyàwó Wàsíù.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Fìlà gan mo ti pack ẹ̀ náà. Yes, mo ti pack fìlà fún yín, yes. Bẹ́ẹ̀ ni, different colours. Oya, oya, send them. Yes ma, ẹ ṣé ma. 15 years.
Kọ́lọ̀.
Ilé táwọn kọ́ ṣò lákọ̀ọ́kọ́.
Ẹ gbọ́ kọ́ mo lè kọ́ ní.
15 years kọ́ nìyẹn, 5 years ó jẹ́ 15. Bá mi pack ẹ̀ fún wọn. Ẹ kọ orúkọ wọn sí. 60 ni mo tà, àbélò ni mo ta aṣọ yẹn sìn? 70 àbí? 70 mo tà bọ̀, torí pé fẹ́ ra 15 years yẹn, san 200 fún 15 years yẹn. Bá mi mú àkáǹtì mo fẹ́ jẹ́ kó máa sanwó sí. Give me that paper. Àkáǹtì mo fẹ́ kẹ́ máa sanwó sí FCMB ní, ẹjọ́, nítorí Ọlọ́run. Àbí ṣé Providus ni? Ẹ̀hẹ́n, Providus ni. 13046.